Ẹ jẹ́ kí n pa, tó bá máa kú kó kú dànù. Kí irú eléyìí máa sọ pé òun lóyún fún mi? Eléyìí, eléyìí.
Ń gbọ́.
Mo lóyún fún un.
Ó lóyún fún un. Kò sẹ́ni tí òun rọ́mọbìnrin lọ́dọ̀ ẹ̀, èmi pàápàá ń rí lọ́dọ̀ ẹ̀ ní gbogbo ìgbà.
Mo rò pé ojú títí ń rí ìrìkúri àbí? Eléyìí á wá sọ́dọ̀ mi, á jẹ, á mu, tó bá tún lọ máa tún fún lọ́wọ́. Ó wá lọ lóyún fún mi, ṣáájọ ṣàdéhùn oyún ni. Dáhùn. Olè, ọ̀lẹ, aṣẹ́wó.
Ṣó dá ọ lójú pé òun ló lóyún inú ẹ̀?
Òun ni, mi ìdẹ̀lẹ́ lómi yàtọ̀ sóhun.
Ó lóun ò lẹ́lòmí yàtọ̀ sí wọn.
Mo rò pé ẹ ti jọ ṣí ẹ, ẹ ti jọ ṣí èrè àbí?
Bàbá para yín o.
Màmá, tí ó bá kí n ṣe àgbàlagbà tẹ jẹ́ ni. Gbogbo nǹkan tẹ ti ń sọ látàárọ̀, mi bá ti ṣe wèrè gidi fún yín. Yẹ́misí sọ pé mi mo fún òun lóyún àbí? Kò jẹ́ repeat ẹ̀, òun ló jókòó yìí, kò jẹ́ tún sọ.
Ń gbọ́ sọ̀rọ̀.
Ṣẹ́gun, jọ̀ọ́, torí Ọlọ́run. Ìwọ ló fún mi lóyún. Jọ̀ọ́, bá mi bẹ̀ ẹ́.
Èmi mo fún ẹ lóyún? Àwọn ọkùnrin tí mo ti ń bá pàdé lọ́dọ̀ ẹ ńkọ́? Ó kéré jù, mo mọ márùn-ún nú wọn.
Dé máa wo, mi ò fẹ́ kankan nu wọn. Ọ̀rẹ́ mi lásán ni wọ́n, ó kàn máa wá ń kí mi.
Ṣẹ gbọ́ nǹkan tó ń sọ? Ṣẹ gbọ́ nǹkan tó ń sọ? Ọ̀rẹ́ òun lásán ni wọ́n. Ṣẹ gbọ́ nǹkan tó ń sọ?
Wo bàbá mi, tèmi ni ó wò. Ṣó ti yé ẹ báyìí? Sórí bá ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀, òun ni mo fẹ́ bẹ̀ fún báyìí. Èmi gan mi ò ń ṣọmọdé, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò yé mi. Mo sì mọ̀ pé tí ọmọkùnrin ò báyìí tí ì ṣetán láti ṣètò ọmọ bíbí àbí kó fẹ́ fẹ́yàwó, tọ́rọ̀ lóyún bá dé báyìí, ó máa ń fa èdè àìyedè. Gbogbo ẹ̀ ló yé mi. Ṣóyé? Àmọ́ kinní kan ni mo fẹ́ kó ṣe fún mi. Kó ṣáà ti gbà pé ìwọ ló ní oyún inú ẹ̀.
Ẹ́ kí lẹ wí? Èmi mo lóyún àbí? Mo rò pé èèyàn gidi ni yín ni. Mo rò pé èèyàn gidi ni yín ni. Ẹ sì jókòó sí ibà àbí? Ẹ rí nǹkan tí màá ṣe fún yín. Máa pààyàn sí ibà yín sínsìn. Ẹ sì jókòó, ẹ jókòó dáadáa, ọ̀ṣẹ́ gbọ́. Ẹ sì jókòó àbí? Ẹ sì jókòó. Ọlọ́run, máa bẹ́ orí yín báyìí ni. Ẹ sì jókòó, ṣẹ́ gbọ́? Yẹ́misí lè mú ẹ máa.
Sista onírìnkùnrin yẹn wà níbí o, ẹ má báyé jẹ́. Àǹtí oníwọ̀kuwọ̀ ẹ wà níbí o, ẹ má báyé jẹ́. Múndíá oníwọ̀kuwọ̀ tí ń polówó, ẹ jọ̀wọ́ ẹ má báyé jẹ́. Ọjọ́ ọ̀la yín ní kẹrò ẹ fi ẹ̀dẹ́nu o, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé o, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé o, ẹ má báyé jẹ́. Mo wọ̀ tó wọ̀ sí oṣù mi o, ohun àgbọ́sọlé ayé dà o, ń dín àṣàgbèrè di iṣẹ́. Adélébọ̀ ń fi ṣìnà ṣoge, pẹ́ńpẹ́ bí àṣà, àǹtí sóyòyò àfarapawó, ẹ má báyé jẹ́. Ibi ẹ bá ṣàyẹ̀dẹ́ ayé àmọ́ pẹ̀ṣọ̀ òun o, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé o, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé o, ẹ má báyé jẹ́. Kò ní ṣe kó lábọ̀ àǹfààní àdúgbò kó dákun.
Ń bọ́ ló dà?
Mo ń lọlé mà.
Ó ń lọ sílé?
Bẹ́ẹ̀ ni.
Kí laago wí lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn? Ìgbà yẹn wá ń kọ́? Àwọn tó kù ẹ̀ ń kọ́?
Wọ́n wà nílé, wọ́n ṣiṣẹ́ mà.
Àwọn yẹn wọn ò nílé tó fẹ́ lọ. Dá mi lóhùn, ṣáwọn yóò nílé tó fẹ́ lọ?
Ẹ má bínú mà, ara mi ò yá, mo wá ní kí n sáré lọ sí hospital.
Ṣé o sọ yẹn fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí n má bínú, ọ̀rọ̀ kí n má bínú kọ́. Ìgbà tó bá wù ẹ́ ló máa wá síbi iṣẹ́. Ìjọ́ tó bá wá náà, aago tó bá wù ẹ́ ló máa dé. Aago tó bá tún wù ẹ́ náà ló tún máa kú, ló máa sọ pé òun lọ. Àbí ṣé máa ń ṣe ilé ayé nìyẹn? Mo bí ṣé máa ń ṣe ọ̀rọ̀ kí n má bínú kọ́. Mi ò bínú. Sórí ọ̀gá tá ọ̀gá ọ̀tà, owó aláàárọ̀ àpè tí tèmi ló bá mi débi tí mo wà. Tiẹ̀ náà nìyẹn kó jẹ́ kó máa bẹ́ẹ̀ lọ. Máa lọ lé o, tó ti gbọ́.
Epo àtọ́lẹ́gùn, ó pẹ́ títí ohun tó ń ta tán, àǹtí alágbèrè.
Àǹtí mi. Àyẹ̀wò yẹ̀wò, báwo ni mo wà? Ẹ káàsán. Ó ga. Mo tiẹ̀ bá yín dáadáa. Fàájì lẹ wà o.
A ní ká mi ilé iṣẹ́ mi wà ní.
Ilé iṣẹ́ mi yín. Àǹtí mi ẹ̀ sọ jí rárá. Ó dẹ̀ máa ń dùn mí gan. Jẹ̀jídẹ̀dí nìkan tẹ̀ mú yín náà.
Ó ṣàmù pé gbọ̀n tó ní òun kọjá yẹ.
Ṣé kéèyàn tún máa yé jẹ ṣó tún wà nù kọjá yìí báyìí?
Kò yẹ mi sí màá lọ wí bẹ́ẹ̀.
Anyway, ń lé wọn. Aṣọ mi ń kọ́.
Mo ti parí ẹ̀. Tọ́lú.
Ṣe ṣó pẹ̀lú dáadáa?
In fact, tó bá rí wa láìpẹ́. Mo tún ti wà pa. Àbí o ṣe Nàìjíríà. Ohun mi. Ó wà pa gan-an, wá ti lọ láìpẹ́ jù.
In fact, ẹ wo ẹgbẹ́ síbẹ̀, àǹtí àbíkílẹ̀.
Ó fine. Ó wà pàrọ̀.
Ẹ ṣe ìgbà tí mi láǹtí òṣì.
Èmi kò lábúrò ọ̀dẹ̀ jàre.
Ṣé mi jẹ́ inú wó ṣá?
Àfi tó bá tún máa sanwó lé lókun.
Màá rí yín. Tí bá ti dé, màá fún yín ní gbogbo feedback.
Ok.
Sísà, ó dàbọ̀.
Ó ṣe máa dìá, ó dàbọ̀. Ọ̀rẹ́ mi kú jókòó.
Níbo ló ti bọ́ ọmọ tára ò balẹ̀ tó ń gbọ̀n bí ewé jóbélé yìí?
Ṣé Yẹ́misí? Àdúgbò bí iná ló ń gbé. Ó dẹ̀ máa ń gbàṣọ wá fún mi kí n bá òun. Ó tán.
Má jẹ́ ojú bẹ́ẹ̀ yẹn lọ o. Torí eléyìí wọn gbọ́dọ̀ rí mọ́yàn rárá. Ara ò tiẹ̀ balẹ̀ kankan. Ṣé ló ṣe bí omi gbóná? Ó dẹ̀ gbọ́dọ̀ wà careful gan.
Ó dà, mo ti gbọ́.
Bó pẹ́ títí epo àtán lẹ́gùn, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtán lẹ́gùn, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ìwọ lànà ìwọ.
Pàtó wọn fún wa lọ́wọ́ sọ́dọ̀ àǹtí Àdùnní, ó ṣe sọ fún wa, ó kàn dá wa dúró for nothing.
Ó ṣàmọ̀ pé mi ò kí ń ṣe bẹ́ẹ̀. Mo ní kí tún ju tuntun fún wọn lọ́tẹ̀ yìí. Ah, ẹwà aṣọ mi ó lè kú ẹjọ́. Wọ́n máa gbà ní.
Wo Yẹ́misí, ó ti tó, ṣáà lọ múra, àárọ̀ lọ́jà.
Tó bá pẹ́ jù, a máa jẹ́ ẹlẹ́ ni o.
Ah, ọ̀rẹ́ mi, ẹ má já mi lẹ̀ o, Ọlọ́run ní já yín lẹ̀ o. Ṣáà múra, èmi sì fẹ́ wẹ̀ náà.
Ah, ah, Yẹ́misí, ó tún máa wẹ̀.
Jẹ́ kó lọ wẹ̀, kó wẹ gbogbo tàná dànù kúrò lára àwọn kan tó lè kó bọ́jà.
Lọ wẹ̀.
Òde nìyẹn, ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtán lẹ́gùn, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtán lẹ́gùn, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
Ní sùúrù, má máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí aago mọ́. Ní sùúrù, tọ́hún mi bá rojọ́ fún ẹ tí ìjọba já ìwọ gbàgbé yẹn, má sọ anything mọ́. Ẹ̀ẹ́n, ó ṣe ń sọ̀rọ̀ gidi ni. Ok, má worry, màá bẹ̀ sọ̀ later, ó ti gbọ́. Mo wà ní conference meeting kan ṣùgbọ́n ok, ó ṣe. Délé bọ̀bọ̀.
Mo fi yẹn lè Mi wà pa rárá.
Ṣé wà?
Ilẹ̀ ń ṣú lọ. Àwọn ọmọ tí mo ní kó lọ bá mi kó wá àti ìrí wọn, kí ló ń ṣẹlẹ̀?
Ah, ah, Délé, ìwọ ò ṣe ní sùúrù. Wọ́n ní tá à ń gbéyàwó àbá kò kí ń ṣe kíni, kò kí ń gárun.
Má lọ bẹ rárá. Ìyàwó kẹ̀, èmi ò sọ fẹ́ pé kó lọ mọ́mọ́ wá tí máa fẹ́ tí máa sọ di ìyàwó. Ìyàwó àtọmọ mi wà ń lo òyìnbó mẹ́rin mi ní ìdẹ.
Ẹ̀ẹ́n, èmi náà mọ̀ pé ò wáyà o, mo fi ń pòwe fún ẹ ní.
Ọ̀gẹ́ rẹ̀ bá a nídìí ìyàwó rárá. Ṣùgbọ́n tó bá ń bọ̀ láti ìlú kan tó yẹ pé iṣu funfun náà máa ń jẹ ń bẹ̀, tó wá délùú tó máa ń jẹṣu dúdú, ìwọ náà fẹ́ bá wọn jẹ́ o. Ní tí mo kàn fẹ́ fi ṣe mọ̀ ká kàn fi nǹkan panu ẹran àlejò ó yẹ náà.
Ẹ omi pé tí bọ̀ ìbá ń jẹ rice tẹ́lẹ̀, wọ́n láti máa ṣe ń diet àbí. Àyà ajá.
Àwa mẹ́ta nífẹ̀ẹ́ o, èmi nìkan ó yẹ.
Mi ò gbọ́ Yorùbá.
Tripoli nínú ọlọ́tẹ̀.
Ìwọ nìkan. Kò sí wàhálà. Sórí mẹ́ta tó sọ yẹn, ọmọ mi ló ṣe kíni. Ọ̀nà ní bọ́dì ẹ, bàbá gọ̀ ló nà ẹ̀mí ẹ. Ọmọ mi aṣorí fún ẹ, wàá dákú. Tọ́wọ̀n tí bó bá sọ pé kò sí burújì. Kò sí wàhálà náà sọ. Ó dàgbọ́n wọn lélẹ́yìí o. Hello. Ah, ah, ibo lẹ wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹnì kan júwe restaurant náà fún yín, ẹ wọlé wá, ibẹ̀ láwà. Ẹ máa bọ̀. Kí ni mo sọ fún ẹ?
Wọ́n ti dé. Àwọn mẹ́ta.
Tó bá ń gbọ́ lójijì ló wọlé. Ọmọ mi gbórí wọlé lójijì.
Yeah. Ooh, yeah. Ooh.
Tiẹ̀ bínú ẹ láti lè ṣe introduce ara mi fún ọmọ tó dùn. Délé ni mo jẹ́. Délé. That's nice.
Délé ni ó ṣẹ̀dẹ̀ láti England ní ìjẹta ni. Ẹ ó lè ní kó wá bá a ṣe fàájì for 3 days, ẹ mọ̀.
Ẹ ká ṣe fàájì.
Ẹ̀yin tí a fi máa ṣẹlẹ̀, ẹ kí n paṣẹ àpò kí fàájì yẹn lè máa lọ.
Má ṣe yẹn, kí là ń pa tí a pọ̀ fún gbà tẹ́ pé wò kúkú ní pẹ́ o ti fi wá mọ́ra wa kó máa lọ lókun. Jẹ́ ká kó máa lọ sókè, gbogbo àfẹ̀jẹ àfẹ̀mú kó máa bá wa yàrá, ìwọ òde ní pẹ́ wàá máa lọ ká dẹ̀ máa ṣe nǹkan.
Ẹ ò ṣe tẹ pọ́s ẹgbọ́n ẹ̀ tí a ṣé ká máa lọ.
My African, you remind me of a thing. Oh, African so black, so beautiful. I love you, I love you, I love you, I love you. Munyemo, I love you, I love you, I love you. Munyemo, I love you, I love you. Oh yeah, my African queen. I love you, I love you.
Yẹ́misí, ń bọ̀ ló ti ń bọ̀? Ń bọ̀ ló ti ń jí bọ̀ láàárọ̀ yìí? Ń bọ̀ ló ti ń bọ̀?
Mọ́mí, ẹ má bínú. Ẹ wo, mo ò rántí sọ fún yín ni o. Ọmọ kan níbi iṣẹ́ mi, ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe kò mọ̀. Mo dẹ̀ sì gbàgbé pàànà ni abáníkà tẹ̀lé lọ. Ṣe dẹ̀ rí ibi tá a lọ yìí, Agége lọ́hùn náà, ibẹ̀ ti jìnnà jù.
Ó jìnnà gan-an Agége lọ́hùn lọ́hùn. Ìyẹn ló wá ní pé kí wọ́n máa jí bọ̀ ní ìdájí láàárọ̀. Yẹ́misí, nítorí Ọlọ́run, ó ṣe jẹ́ pé ìwà ìwòsì, ìwà ìranù yìí ò fẹ́ jáwọ́ nú ẹ̀. Ṣọ́mọdé kan lọ látànà tó máa ṣẹ̀ṣẹ̀ wá wọlé láàárọ̀, tó máa jí wọlé láàárọ̀? Yẹ́misí, nítorí Ọlọ́run, Yẹ́misí.
Mọ́mí, ẹ má bínú. Ẹ dẹ̀ má wo, mo ti fẹ́ wálé lálẹ́ àná o. Ṣùgbọ́n ìgbà tílẹ̀ ti ṣú jù mọ́ pé kí má lọ fẹ̀mí mi wéwu.
Fẹ̀mí ara ẹ wéwu? Èyí tó wá ń ṣe yìí kì í ṣe pé òun fẹ̀mí ara ẹ wéwu, ó tiẹ̀ ti fi wéwu tẹ́lẹ̀ náà, nítorí gbogbo ìrìn pálapàla, ìrìn òṣì tó ń rìn ta sọsọsọsọ títí tó o gbọ́ tó o gbà, ó ń rè rìsọ́ọ̀tì èrè òun lọmọ tó bí kalẹ̀ yìí. Àkókò mọ bàbá tó bí àmẹ́ tó bí fún àjẹsọsọsọsọsọ olóògbọ́ òògbà wo àtú ẹ ti ara ẹ ló wà. Ọlọ́run kú ṣe ibi tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé ni mo ti ṣe tèmi tó. Èèyàn kan ò lè sọ pé mi ò ṣe tó. Ṣó ti yé ẹ báyìí? Tó bá àwọn kò bá lé ayé ara ẹ jẹ́, kò sí ìtókàn mi, èmi ti sọ tèmi ná.
Mo ṣáà ti ní kẹ́ má bínú.
Ara ẹni ó bẹ, èwo ń tèmi bẹ? Ara ẹni ó bẹ. Alágẹmọ ti bímọ ẹ̀tọ́, àìmọ́jọ́ kù sọ́wọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Ìwọ ṣàbálẹ̀ ara ẹ jẹ́ bàjẹ́ tán. Èwo ń tèmi bẹ? Mo ti sọ tèmi.
Adúnní, Adúnní. Akásán àní, báwo ni?
Chief, kí ló tún dé o?
Ìwọ náà ni mo ti ń dúró dè. Mo rí i pé mọ́tò ẹ̀ ló park síbí. Mo dẹ̀ sọ pé ò ní jìnnà síbi mọ́tò yẹn rárá. Mo fi ní kí n ṣára kí n dúró dè ká jíjọ ríra.
Ẹ ń dúró dè mí fún kí ni? Ẹ dá mi ló, ẹ ń dúró dè mí fún kí ni? Ṣé mo sọ fún yín pé mo lọ́kọ lé? Mi ì dẹ̀ kí n ṣerú nǹkan báyẹn, wọ́n lè wà bẹ́ẹ̀ ni. Ah, ah.
Adúnní, Adúnní, ó yẹ kó yé ẹ nà ó.
Ó yẹ kó yé mi pé kí ni? Ẹ dá mi lóhùn. Ẹ wo, ẹ má kó bá mi o. Ah! Ṣé bẹ́ẹ̀ níyàwó ti yín lé? Chief, ilé yín ti kú. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má kó bá mi, kẹ́ fi mí sílẹ̀.
Àdùnní, ilé mi ò kú kí n má yọ irú màá palọ̀ kan fún ẹ bẹ́ẹ̀ kí wàá máa yẹjú ààrẹ máa tọ́jú ẹ.
Mo rìsáàfù ẹ̀ lẹ̀ fún ẹni.
Ẹ tọ́jú mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìrí tẹ́rí mi yìí, ẹ rọ́wọ́ ìyá lára mi àbí? Ẹ wò ó tọ́ bẹ́ẹ̀, mo ti sọ fún yín yẹn. Ẹ fi mí lọ́rùn sílẹ̀. Tẹ́ ẹ bá fi mí lọ́rùn sílẹ̀, ẹ rí wàhálà. Ọmọ sọ fún ẹ rí wàhálà.
Adúní.
Mo máa lọ sí ayẹyẹ kan bí oṣù 6 sẹ́yìn màá ní o, ni mo bá pàdé arákùnrin, ó lóun Chief Akínọlá. Ló bá dé sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi. Mo dé sọ fún pé mi ò kí ń ṣe sisi, mo ti lọ́kọ. Ó tán o.
Kò ju yẹn lọ.
Kò ju yẹn lọ.
Ìyẹn ò le rárá.
Yóò rò wo ni wọ́n tún ń sọ báyìí?
Àní kò le rárá.
Ṣóbìnrin tó wà nílé ọkọ tún máa ń ṣàgbèrè ni?
Ìyẹn ò kí ń ṣàgbèrè, gbajúmọ̀ ni.
Gbajúmọ̀?
Bẹ́ẹ̀ ni. Ẹ̀wẹ̀ jẹ́ ń sọ fún yín. Mo mọ̀ pé nítorí ọkọ yín lẹ ṣe ń ṣe báyìí. Ṣé yín mọ̀kọ́ tọkọ yín ṣe ń tà pẹ̀lú obìnrin mi ni? Ẹ wò ó, ẹ lè jù mí lọ lọ́jọ́ orí o, ṣùgbọ́n ibi tẹ́sẹ̀ tèmi ti dé àti ojú mi, nǹkan tójú mi ti rí kò kéré rárá. Ṣé ti gbọ́? Kò dẹ̀ sí ọkùnrin kan tó máa lówó lọ́wọ́ tó máa tẹ̀lé obìnrin kan ṣoṣo. Bóyá lẹ mọ̀ pé ọjọ́ tí Ọlọ́run dá owó náà ló dá obìnrin.
Ṣé Quran ló sọ bẹ́ẹ̀ ni àbí Bíbélì?
Kò sí nínú ìwé méjèèjì o, ṣùgbọ́n ìrírí ayé ni mo sọ fún yín. Tẹ bá rí ọkùnrin kan tó máa ṣoore fún yín, á dákẹ́ tẹ̀lé.
Yẹ́misí àbí kí ló porúkọ ẹ̀?
Yẹ́misí lórúkọ mi sàn.
Ó dẹ̀ dá ẹ lójú pé òun ló rán ẹ sí mi.
Chief, ṣé o lè wà parọ́ ọ̀rọ̀ ẹ̀?
Má bínú o, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu púpọ̀ ni. Torí láti bí oṣù 6 tí mo ti ń lé ọmọbìnrin yìí kiri, in fact kò dẹrùn.
Ẹ mọ̀ báwo obìnrin bá ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin ọkùnrin dẹ̀ lẹ máa ń fà á.
Lọ́nà wo?
Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti lówó lọ́wọ́ báyìí, tẹ́ ti wà nípò ọlá, obìnrin kì í jẹ́ kankan lójú yín. Ẹ bá dẹ̀ ṣe rí wọn lẹ ṣe máa ń ṣe wọ́n. Nígbà tó jẹ́ wípé àwọn èèyàn kan ń gbé wá fún yín lọ́fẹ̀ẹ́ ni.
Ọmọdé jẹ́ kí n rẹ́rìn. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ọkùnrin yàtọ̀ sọkùnrin.
Ẹ wo ẹ̀wọ̀ ẹja fìyẹn sílẹ̀. Kí ni kókó gangan báyìí?
Sọ fún pé kó pàdé mi ní corporate hotel nírọ̀lẹ́ bí aago 6.
Corporate hotel. Okay. Ẹ wo, ẹ gbọ́dọ̀ pẹ́ débẹ̀ o.
Ah, not at all. Mo ti dé tán báyìí. Mo díẹ̀ sí, mo díẹ̀ sí.
Ah,
Wá wá wá.
Bó pẹ́ títí epo àtúnlẹ̀kù, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtúnlẹ̀kù, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ìwọ lànà, ìwọ lónìí, ìwọ lọ́tún, ìwọ lòsì. Alára ń fara ẹ̀ dára, ó gbàgbé para ń bí ni.
Ló fara dá lọ́la. Àǹtí alágbèrè, ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtán lẹ́bù, bó pẹ́ títí ohun tó ń ta tán. Àǹtí alágbèrè, ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀.
Ti gbọ́ ojú ọwọ́.
Bó ṣe wà nìyẹn.
Àmọ́ ẹ̀yin obìnrin ẹ burú ṣá.
Lọ́nà òun.
Kí ló jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi sẹ́nu tẹ́ máa jẹ, ẹ kọ́kọ́ fi run mú?
Kì í ṣe bẹ́ẹ̀, chief. Ẹ mọ̀ pé èèyàn ọkùnrin gan-an ẹ dẹrùn. Àti wípé tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dáa. Gbogbo èdè gbèrò gidi.
Ẹ̀dẹ̀ ló pé mi lè ṣe burúkú pẹ̀lú ẹ.
Kì í ṣe bẹ́ẹ̀, chief. Mo kò ní láti ṣọ́ ara mi gidi ni. Ṣe dẹ̀ túmọ̀ pé ilé ọkọ ni mo wà.
Ẹ mọ̀ pé irú yín la máa ń gbádùn. Ẹ̀yin adélébọ̀, ẹ ní òótọ́ lẹ́nu ju àwọn ọmọ sísìn sìn lọ. Wọn mọ̀ ju "send me credit, send me credit."
Tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀, kí á tọ́jú mi dáadáa ni o, torí mi ì ṣerú ẹ̀.
Ti tọ́jú yẹn kékeré ni. Kò sí nǹkan tó lè fẹ́ tó lè béèrè lọ́mi tí ni mi fi tẹ́ ẹ lọ́rùn.
Kì í ṣe bíi tówó o, ó tó ọbẹ̀ gan-an ni mo fẹ́. Torí ọkọ mi kò fi ajé mi rárá. Fi ajé mi.
Èmi á tún wá ṣe òtítọ́ pẹ̀lú ẹ̀ ju nǹkan tọkọ ẹ lè ṣe lọ. Ìyá kankan tó lè jẹ́ òsì, èmi mo sọ bẹ́ẹ̀.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ lásán kọ́. Màá ṣe ni. Èmi ò kì í ṣèlérí kí n má mú ṣẹ. Lọ béèrè mi àti sí lọ́wọ́ máa yìí.
Tó dalẹ̀ tán. Ìwọ lànà, ìwọ lónìí, ìwọ lọ́tún, ìwọ lósì. Alára ń fara ẹ̀ dára, ó gbàgbé para ń bí ni. Àǹtí aládùn lábẹ́ ìtàn, gbogbo akọ ló fara dá lọ́la. Àǹtí alágbèrè, ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
O ò dá mi nù. O ò ní fún mi jẹ.
Ṣé o fẹ́ ní?
Ẹ wò ó wà pa. Ẹ ṣé gan.
Níbo ni patí tẹ̀ ń lọ yìí ná? Tẹ fẹ́ ró dẹ́dẹ́, tẹ fẹ́ kọ̀ dúdú.
Ìyá ọ̀rẹ́ mi kan ló ń ṣe ìṣílé. Ẹ dẹ̀ mọ̀, a gbọ́dọ̀ lọ. Mo gbọ́dọ̀ dì para mi. Tá a bá débẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ káwọn èèyàn wọlé.
In fact, ó yẹ kó rọ́ dẹ́dẹ́ kó kọ̀ dúdú ni. Mi ò lábúrò òṣì.
Èmi gan ò lẹ́gbọ̀n ìyá, kò yé yín. Ẹ dúró náà. Ẹ mà ní wá sí ṣọ́ọ̀bù lọ́la Sunday. Màá bá yín dá padà ní ọjọ́ Monday, ṣẹ́ gbọ́? Máa dá padà.
Kò burú. Àbúrò, àǹtí mi bá mi mú nǹkan bọ̀ láti patí o.
Ẹ tún nà, ẹ̀yẹn fi yẹn lẹ̀.
Òkè ó ṣe.
Hello. Daddy Estelle. Ah. Jẹun. Eh? Mo jẹ́ o. Now. Oh, ọ́fíìsì dùn. Down. Oh, my dear. Mo rí ọmọbìnrin ní ìsàlẹ̀, Yẹ́misí. Níbo ló wà?
Ó ní ọ̀dọ̀ wa ń bì báyìí náà ni.
Kí ló fẹ́?
Ó ní òun fẹ́ lọ sí patí àwọn ọ̀rẹ́ òun kan, so ó dẹ̀ need aṣọ, mo dẹ̀ yá láṣọ mi.
Ọmọ Akọ́ládé. Ẹ mélòó ni mo ti sọ fún ẹ pé mi ì fẹ́ àjọṣepọ̀ wa àti ọmọbìnrin yẹn mọ́?
Ọmọbìnrin yóò ṣẹ̀ mí náà, mi kàn lè dédé lè báyẹn.
Kí ló ń sọ? Ẹ́ kí ni nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀? Kò ṣẹ́ wo lè kúrò lára ẹ̀. Mo ní mi ìfẹ́ nǹkan mọ́, ṣe bẹ́ẹ̀ mi lọ́kọ ẹ? Ṣé wọ́n lọ́kọ ni? I don't want this. Wá dẹ́ gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi. Ṣé o mọ̀ yìí pé ilé ọkọ ni wọ́n wà? Ó yẹ kó o mọ irú àwọn ọ̀rẹ́ tó máa ní. Jẹ́ kó náà wọ́ rẹ̀ tiẹ̀ síwájú, kó wá tiẹ̀ síwájú, ìwọ wá tiẹ̀ síbi. Mo dẹ̀ ń sọ o, mo ń sọ o, I don't want this. Tájà ò bá rí kò ń gbó o, o gbọ́.
Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò.
Pẹ̀lẹ́ Yẹ́misí.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́.
Ẹ jókòó.
Mo dọ́dọ̀ Àdùnní tí ló sọ fún mi pé ó rẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú kí ló ń ṣe ẹ́?
Mo ní bà ní.
Ìgbà yẹn ń jà káàkiri ìgboro ni, kárí ayé ni. Pẹ̀lẹ́, só ti lọ sí hospital?
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n dẹ̀ ti fún ẹ láwọn oògùn?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ń lò dáadáa?
Mo ń lò wọ́n.
Pẹ̀lẹ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Pẹ̀lẹ́.
Ẹ ṣé. Báwo lẹ ṣe wá mọ̀dọ̀ mi?
Àdùnní ló júwe àdúgbò bíi fún mi. Mo dẹ̀ ṣe ń dé ta yẹn gan tí mo ń béèrè ẹ̀, wọ́n nínú ilé mi gan ni mo wà.
Ẹ kú lé o.
Mummy, ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kúrò ẹ̀.
Ẹ kú jókòó.
Yes.
Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Báwo wà lára ẹ? O ti lo àwọn oògùn ẹ dáadáa?
Bẹ́ẹ̀ni mà.
Ó dá ń gbà yẹn.
Chief, mummy mi rèé.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ ǹlẹ́ sà.
Yes. Ẹ kú ìtọ́jú Yẹ́misí.
Ẹ dẹ̀ kú àbẹ̀wò wa.
Àwa nìyẹn.
Ẹ ṣeun.
Yes.
Ẹ ṣeun.
Ah, Yẹ́misí, jẹ́ kí n máa lọ.
Ah, irọ́ chief, ṣé mi ni mò ń lé yín ni?
Ah, rárá máa, mo kàn ń kánjú lọ síbi kan, mo ní kí n yàwó ṣá. Ẹ ṣe Yẹ́misí. Má bínú, ẹ̀mí ṣe kí ni. Kò fi tọ́jú ara ṣùgbọ́n màá tún padà wá wẹ̀.
Ah, ẹ ṣeun chief. Ẹ ra sà.
Pẹ̀lú ẹ ṣe mọ́ ẹ lẹ̀ ṣe mọ́.
Ẹ ra sà. Ọlọ́run á dúró tì yín.
Àmì àmì ẹ lògùn ẹ dáadáa o, kò tètè ṣaragírí ṣùgbọ́n.
Ẹ ṣé sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣeun o.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Yẹ́misí, ta lárákùnrin yìí?
Ah, ẹni tí mò ń tẹ̀lé ń sìn nìyẹn. Ṣé báwọn fẹ́ fẹ́ mi kọ́ nìyẹn? Ṣùgbọ́n èmi ò dá wọn lóhùn.
Kí ló dé?
Wọ́n ti níyàwó.
Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ẹ? Ṣé téèyàn bá níyàwó àìsàn ni? Wo, jẹ́ ń sọ fún ẹ o, kó ya mú kan ṣe o, nítorí àdúrà mi ni wípé kò rí bùjókòó dáadáa. Kò yá wá kan ṣe, ọjọ́ ń lọ o.
Ó dáa, mo ti gbọ́. Tára mi bá ti yá, màá lọ bá wọn, á parí ọ̀rọ̀ wa.
Kẹ̀yà parí ẹ̀, kẹ̀yìn ojú ẹ̀ dáadáa. Ṣó ti gbọ́? Ń bọ̀.
Báwo ni ibi tẹ́ lọ?
Ah, dáadáa ni. Okú ní o ti lo gbogbo àwọn ilé ìtàn. O dẹ̀ ti jẹun.
Yes, come in.
Ẹ kú iṣẹ́.
Yeah.
Àǹtí kan bèrè yín ta.
Kí lórúkọ ẹ?
Wọ́n náà wà àǹtí Yẹ́misí.
Ah, Yẹ́misí, Yẹ́misí. Ní kò wọlé, ní kò wọlé, máa bọ̀. Yẹ́misí.
Come in. Ah, ah, Yẹ́misí baby. How are you?
Ẹ káàsán sà.
Báwo ni ṣé wà?
Mo wà pàṣà.
Ẹlẹ́.
Ẹ dẹ̀ ṣe wọn ọjọ́.
Àlọ́ àṣà àdúpà rẹ̀ ni. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ mi. Ò ń ṣọmọ bẹ́ẹ̀ rárá. Wá jókòó, wá jókòó. Yẹ́misí, mọ́mí ńkọ́?
Àlàáfíà ni mo wà. Ara mi dẹ̀ ti yá o. Mo wá ní pé kí wọ́n á dúpẹ́ orí ọjọ́.
Ah, ah, láti wá dúpẹ́ kẹ̀. A kì í dúpẹ́ ara ẹni. Ìwọ tó gbé ẹran tó tóbi bí erin fún mi jẹ. Kí ni mo ti ṣe fún ẹ tó pọ̀ jù?
Kí lẹ tí ì jẹ? Ṣé yóò mọ̀ pé ẹran ẹkùn ó dùn ju irin lọ ni?
Mi ì mọ̀ wá fi bó ṣe ń sọ yìí.
Ó dáa, tẹ bá jẹ ẹ mọ bó ṣe dùn tó.
Okay. Kí ló dé tó lọ bí iṣẹ́ lénìí?
Ó dọ̀sẹ̀ tó bọ̀ kí tó padà síbi iṣẹ́.
Ó dọ̀sẹ̀ tó ń bọ̀. Ah. Kí ni wàá fi ṣe ẹ́ lálejò báyìí o?
Gbogbo nǹkan tẹ bá ní ni sà ní kẹ́ fi ṣe mí lálejò. Kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ tèmi náà ò ṣe, àfi tẹ bá sá nìkan lóṣù.
Kí ló tó ń lọ sí?
Tó bá ti yé yín, á jẹ́ pé ẹ̀yin gan sọjí nìyẹn.
Ṣé o ní máa kádìjọ jáde?
Kò síkú tí kò ra adìyẹ lọ́rùn.
Ok, ok. Fún mi ní ìṣẹ́jú.
Ó pẹ́ títí ohun tó ń tà á tán, àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
Ṣùgbọ́n.
Bó pẹ́ títí epo àtúnlẹ̀gùn, bó pẹ́ títí ohun tó ń tà á tán, àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ìwọ lànà, ìwọ lónìí, ìwọ lọ́tún, ìwọ lósì, alára ń fara ẹ̀ dára, ó gbàgbé para ń bí ni. Àǹtí aládùn lábẹ́ ìtàn, gbogbo akọ ló fara dá lọ́la. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
Ṣé tí wàá gbà ń sìn wípé ẹran tó dùn jù erin ló wà?
Ah, mo gbà. Mo gbà bẹ́ẹ̀. Wọ́n ní tí yóò bá dóko bàbá ẹlòmíì rí, a ní kò sóko tó tó ti bàbá òun. Ah, ó jọ mí lójú.
Ṣẹ́yìn ò mọ̀ ni
Pé kí ni?
bí kò ń ṣọjọ́ orí nìkan tá à ń sọ yìí, bí kò ń ṣe bọ́mọbìnrin bá ṣe jáde sí, àti wípé ó gbọ́dọ̀ rìn kọjá bíi tíìmù rẹ̀ gùn dé.
Bí bẹ́ẹ̀ kọ́,
Inú òkùnkùn ló máa wà, á dẹ̀ máa rò pé òun wà nù mọ́lẹ̀.
irú tèmi ń kọ́ báyìí.
Ṣé fẹ́ gbòòtọ́? Inú òkùnkùn lẹ wà. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ wà nù mọ́lẹ̀, màá fẹ́ kémi àti yín ká jọ wà ká pẹ́ pẹ́ pẹ́.
Yẹ́misí, ibi tó sọ̀rọ̀ dé, mo gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan ẹlẹ́dẹ̀ẹ́jọ máa wà bó ṣe sọ yẹn, máa wá tọ́jú ẹ̀ yàtọ̀. Kò sí tó fẹ́ tí mi ní fún ẹ. Ṣé bí mi ni? Máa dá mi mọ̀.
Ẹ̀hẹ́n, Chief, owó tí mo béèrè lọ́wọ́ yín nínú mọ́tò bàtà ń bọ̀ nǹkan.
Ah, sí ti 20,000 naira kékeré nìyẹn. Kí n tó kúrò níbí, màá fún ẹ níṣẹ́.
Chief, Chief. Àǹtí mi.
Àyẹ̀wò yẹ̀wò.
Èmi nìyẹn.
Ara ti yá gágá.
Abẹ́rẹ́ báyìí.
Èyí tó kó sí yìí ti lọ wájú o.
Ṣé pé láìkẹ́? Àsìkò mi ni.
Àsìkò ẹni lóòótọ́. Níbo ló wá ti ń bọ̀ báyìí?
Ẹ mo sáré lọ síbì kan ni. Ibi tí mo tiẹ̀ lé òjìnà sọ́fíìsì chief bá ní kí n fẹsẹ̀ kan yà ń bẹ̀.
Ó dẹ̀ bá wọn lọ́fíìsì. Pẹ̀lú nǹkan tó kó sí yìí. Ọlọ́run má jẹ́ aréṣù o.
Ẹ wo ẹ̀fìn yẹn lè jọ. Kí lẹ ní? Mo fẹ́ mú nǹkan.
Ó dẹ̀ ṣú ọ̀pọ̀ bá chief lọ́fíìsì.
Àǹtí máa lè fi yẹn sílẹ̀, ẹ fún mi nǹkan tí máa mú.
Ok, kí ló fẹ́? Kí ló fẹ́ mi?
Anything soft, anything tẹ́ bá ti ní.
Máwùmí! Ọmọ́wùmí! Ṣé ọmọ yóò sì ń ṣọ̀?
Tẹ́ bá rí ojú àǹtí Àdùnní bó ṣe le koko nígbà tó gbọ́ pé mo lọ sí chief lásán.
Ìdùnnà, kí ni problem wọn náà? Ṣáwọn ìyàwó lè chief ni?
Tó bá gbọ́ pé dọ́tí ló ń kọ́.
Ó máa parẹ́ ẹ̀ ni.
Ẹ tí ẹ dúró Yẹ́misí, ṣé o fẹ́ fi chief lẹ́ǹsìn yẹn ni àbò fẹ́ kárí go?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Gbọ́ Yẹmisí, òun náà fẹ́ fi chief lẹ̀.
Mo fẹ́ kárígò pa ni.
Má dáhùn jọ, sórí nǹkan tó bá dáa kò sí fún èèyàn kan.
Bẹ́ẹ̀ni.
Kí ni problem wọn gan pàápàá? Ṣé wọn ló gbẹran fún àǹtí Àdùnní náà? Kí wọ́n ní problem wọn?
Lágbọ́rọ̀ Ọlọ́run, ìdẹ̀ máa wo, mo kàn ní kí n dán chief wò ni o.
Bàbá náà wá ní.
Àṣé òun gan ara ẹ ti wà lọ́nà.
Ṣé ìwọ náà wàá wọlé tọ̀yàn bó ṣe wà yìí? Ààrẹ ò ní tutù.
Àbí Yẹ́misí, Yẹ́misí, wo náà wo nǹkan tó wọ̀, wo nǹkan tó tẹ̀. Mo sọ pé má tó wọlé ti bàbá yìí, ó tẹ̀ bá síbẹ̀ ni.
Ó fẹ́ tẹ̀ bà pa ni tí mo sọ hàn hàn.
Wo máa jayé orí ẹ.
Bẹ́ẹ̀ni.
Sórí wo Yẹmisí, àsìkò ẹ ló wà yìí. Ṣé tó bá ní kó má jayé yìí, Ọlọ́run ò ní wo onítọ̀hún.
Àṣẹ o.
Obìnrin ò ẹ mọ́ báyé jẹ́, obìnrin ò ẹ mọ́ báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé ò ẹ mọ́ báyé jẹ́. Obìnrin ò ẹ mọ́ báyé jẹ́, obìnrin ò ẹ mọ́ báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé ò ẹ mọ́ báyé jẹ́. Kò ní ṣẹ́kọ̀ọ́ lábọ̀ àǹfààní àdúgbò kò dá.
Yẹ́misí, wá ń bí. Ṣé aago kan ó kọjá ní àárọ̀ tiẹ̀?
Ẹ má bínú, mọ́mì mi ló rán mi iṣẹ́, wọ́n ní kí n sáré bá wọn gbà nǹkan lọ́wọ́ èèyàn.
Mọ́mí ẹ ìbá àrùn ẹ lọ sódò, kò kàn mí. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni. Ó ṣẹ̀ṣẹ̀ wá dá mi lójú gbangba báyìí ni pé o ò fẹ́ṣẹ́ kọ́. Kò yẹ fún àǹfààní èmi àti ìwọ, kó má bàa sí riot, kó má bàa sí ìjà. Màá fẹ́ kó máa wá lọ báyìí. Mi fẹ́ kó wá sí ṣọ́ọ̀bù mi mọ́. Kó má wàá kó orí burúkú ti ẹran àwọn ọmọ tó serious tí wọ́n ready láti learn níbí báyìí. Màá fẹ́ kó máa lọ jọ nítorí Ọlọ́run.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú mọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ àbí kí ló wí? O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ yẹn, ẹlẹ́ẹ̀kẹ́ ló lélẹ́yìí tó fẹ́ sọ. Mo bí ẹni. Tó bá ti wá jẹ́ pé wọ́n gan ló fún mi lówó tí mo fi gba ṣọ́ọ̀bù yìí, mi rò pé yẹ kí gàlégàlé yẹn pọ̀ tó yìí. Òun tẹ̀ mí lójúmọ́lẹ̀ nìyà. Mo ní kó máa lọ, mo ní mi ìfẹ́ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wo, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Máa fọlọ́ pẹ̀lú. Máa fọlọ́ pẹ̀lú. Mo ní kúrò, máa sọ kí níbọ̀ lórí. Owó ìdàbí adìyẹ. Ṣé ti dà báyìí? Ó yá, back 16. Sleeve 6. Ṣó ti dà ṣá?
Ó ti wà ọkọ̀ wà ọkọ̀.
Ṣé kí waist yẹn dúró ní 33?
Ibo ẹ ṣe ń 34.
Ó yá, kọ waist 34. Ṣó ti dà?
Ó ti dà. Ṣé ṣọ́ọ̀pù ẹ ti wà òkè?
Mo ti wà òkè pẹ̀lú.
Ẹ ṣúọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé.
Wọ́n ti wọ̀n mí o. Ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ bá mi rán.
Máa wọ̀ ó mọ̀ pé mi kì í gbàṣọ ẹ fún kankan nu wọn kan rán. Èmi náà ni máa bẹ́ẹ̀ rán, màá dẹ̀ make sure pé fine. Títí! Títí! Gbé chair kan bọ̀ wá fún mi. Ẹ chief, mo ṣàkíyèsí nǹkan kan sí i.
Kí nìyẹn?
Mo rí pé Yẹ́misí ò kí yín.
Kò kí mi.
Kí ló dé?
Ó ṣàmọ́rú àbúrò tó ní. Kí ni mo fẹ́ fi kíkẹ́ òun ṣe? Ó kí mi àgúnlá bí ó kí mi àgún tẹ̀tẹ̀. Ṣé ọ?
Jẹ́ ká fi yẹn sílẹ̀ jọ.
Ẹ báwo wà níbi tẹ́ lọ?
Ẹ mo dúpẹ́ yẹn gan ni mo ní kí n wá sọ fún ẹ. Wọ́n ti ní kí n wá gbowó yẹn.
Ọlọ́run ṣeun o. But percentage tèmi ṣá o.
Àdùnní, garanti nìyẹn tí mi bá ní fún ẹ.
Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé o, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé jẹ́. Ẹ ṣe rántí Ẹlẹ́dùmarè tó dáyé o, ẹ má báyé jẹ́. Kò ní ṣẹ́kọ̀ọ́ lábọ̀ àǹfààní àdúgbò kó dákun kó má báyé jẹ́. Ara oníṣà ìbéèrè lọ́jọ́ iwájú ara tó fara rẹ̀ dá.
Mo máa rí ẹ, ṣé kò sí?
Rárá, kò sí. Mo kàn ní kí n wá rí yín fún ìrànlọ́wọ́ kékeré kan ni.
Jẹ́ ń gbọ́.
Ọ̀gá mi ti fún mi lọ́jọ́ tí mo máa ṣe freedom.
Ah, congratulations. Ah, Ọlọ́run á jẹ́ kó fi ṣe nǹkan rí.
Àmín o.
Inú mi dùn gan.
Ọjọ́ kìíní oṣù keje ni. Mo dẹ̀ fẹ́ ra àwọn irinṣẹ́ mi díẹ̀. Mo dẹ̀ need bí ₦40,000 ṣá. Nítorí ẹ ni mo ṣe wá bá yín, ohun tẹ́ bá lè fi ràn mí lọ́wọ́.
Ó má dẹ̀ dùn mí lásìkò tó wáyé o. Mi ì ní owó kankan rárá. Àwọn tá a dẹ̀ ṣiṣẹ́ fún yẹn dẹ̀ ní wọn tí ì sanwó. Má bínú o. Bóyá lẹ́yìn ìgbà tó bá ṣe ìnáwó yẹn tán, màá wá rí ẹ.
Ó ga o.
Má bínú, má dẹ̀ wo ṣe báyìí. Ìgbà mélòó ni?
Mo ti gbọ́. Ṣùgbọ́n ṣé ẹ lè rí half fún mi? Kò bá jẹ́ ìdajì inú owó náà.
Yẹmisí, ó mọ̀ kó ju bẹ́ẹ̀ yẹn lọ lọ́wọ́ mi. Mi ní parọ́ fún ẹ náà, àsìkò tí mo wà yìí, pákó ni mi tiẹ̀ lówó kankan rárá. Ṣùgbọ́n farabalẹ̀ dìgbà tó yẹn bá máa dé.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ náà ni.
Ẹ̀ẹ́n, o tún ti ń ro nǹkan mi.
Wo Ṣọlá, sórí téèyàn bá wà nílé ayé tí ò bá ní tẹ́lọ́rùn, onítọ̀hún ò mà ráyé wà.
Òótọ́ ọ̀rọ̀ ńlá ló sọ o. Pẹ̀lú gbogbo nǹkan tọkọ àti ń ṣe fún wọn yẹn, tí ò fìyà kankan jẹ wọn, tí ó yẹ kí wọ́n tún máa yàn lè.
Sórí irú àwọn obìnrin tó ń dójú tóbìnrin lélẹ̀, tó bá yá wọn á lóbìnrin ò dáa.
Alóòótọ́ ló sọ sẹ́ẹ̀ dé máa wo, kò sí nǹkan tó bá gbogbo nǹkan tá à ń tí ń ṣe yìí ju ojú kòkòrò lọ.
Ṣé o tiẹ̀ rí nǹkan tó máa ń dùn mí ni wípé tó bá rí ṣe ló máa ń ṣe bí ẹni tí ò lè jẹ kankan tán.
Àǹtí.
Kí ló dé tẹ́ ẹ̀ lè fi jáwọ́ náà ọ̀rọ̀ lọ́rọ̀ báyìí?
Wo Ọmọwùmí, a lè jáwọ́, a lè jáwọ́ Ọmọwùmí, torí tó bá délẹ̀ tán á kàn wọ́n náà.
Báwo ló ṣe fẹ́ kàn mí? Báwo ló ṣe fẹ́ kàn mí?
Wo, wọ́n sọ tiwa, jẹ́ ká nù, jẹ́ ká yà sọ tiwọn dáadáa. Tó bá ti lè join wa báyìí, kò yá pàṣẹ ara ẹ̀ ṣó gbọ́.
Tí ẹ gbọ́ mi ná, báwo ló ṣe mọ̀ pé gbogbo nǹkan lọ́kọ ẹ̀ fi ń tẹ́ lọ́rùn?
Kò fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn.
Ṣó bá wọn gbénu ilé ni?
Kò fi nǹkan tẹ́ lọ́rùn ló tún rọkọ̀ fún un.
Ṣọ́kàn nìkan lobìnrin ń jẹ ni? Mo fẹ́ kẹ́ gbọ́ mi báyìí.
À ń gbọ́ o, Aláwìyé.
Oníkálukú ló wálé ayé tiẹ̀. Kìdẹ́ ń ṣe dandan ni kí gbogbo á tẹ̀lé òfin Mósè inú ìwé Bíbélì. Èèyàn tó bá wùn ó lè tẹ̀lé òfin kọkànlá o.
Kí ni òfin kọkànlá o?
Ìyẹn ni wípé kò tẹ̀fẹ́ nú ẹ̀. Nǹkan tó bá dẹ̀ tẹ̀yìn ẹ̀ jáde kò gbàgbé lè bu ẹ̀. Tèmi ni mo sọ fún yín yẹn. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń lólé ayé tèmi ni mo ṣe sọ fún yín yẹn. Èèyàn tó bá dẹ̀ wùn kò gbọ́, kò dẹ̀ sí ìtò kẹ́nikẹ́ni níbẹ̀ nínú ọ̀rọ̀ mi.
So Ọmọwùmí, nǹkan tó ń try láti sọ fún wa sì ni pé nǹkan tá à ń ti ṣe dáa.
Wàhálà ilé ayé tí yín nìyẹn. Bí wọ́n bá dé títí ìrọ̀lẹ́, kẹ́ gbìyànjú láti gbà wọ́n ní ìmọ̀ràn kọjá wọn nínú àgbèrè ṣíṣe. Ṣùgbọ́n tẹ́ bá máa fẹ́, má jẹ́ kémi wà níbẹ̀ ń gbà yẹn.
Aláwìyé.
Ọmọ àǹtí.
Ọmọ àǹtí ni ó ga jù.
Àgbà tó bá so yàgàmọ̀dí, ó di dandan kó dá láwàdà adìyẹ. Àgbà tí yóò fira rẹ̀ sípò, ó di dandan kọ́mọdé ó rí fín. Ibi gẹ́rẹ́gẹ́ là ń bá gbà.
Ẹ̀yin lè fẹ́ rí mi mọ́, ẹ wá ló ń bá obìnrin mi, àbí?
Ó di dandan kó tún ní.
Ṣé ọ̀rọ̀ kàtìkàtì tó pè wá síbi wá sọ ni?
Èmi sọ kàtìkàtì? Ẹ fẹ́ ṣe chop and clean out. Ẹ wo gbogbo nǹkan tá a ṣe sílé fi jóná, wọ́n máa bá wa dá sílẹ̀ ni.
Ṣé ò já wèrè ni?
Sórí pé wèrè ń ṣe ẹ́.
Èmi ya wèrè, èmi ẹ tí mọ̀ kankan.
Kí la ṣe tí lè fi jó o? Sọ fún mi.
Ẹ ń bí mi, ẹ máa bíra yín, mo ní kẹ́ bíra yín. Ẹ wo, má ṣe bá bá wèrè fún yín lẹ́yìn, ẹ gbà.
Àǹtí.
Mọ́mì, ó ti dé.
Àǹtí, mo rí chief sí i.
Ẹ bíbá náà lọ ti dìde, Yẹmisí ló excuse wọn jáde ń sìn.
Mo máa rí àwọn àtàntí Yẹ́misí tó ń pariwo léra wọn lórí ń tàn sí i.
Yẹmisí pariwo lé chief lórí, kí ló lè fà á?
Bẹ́ẹ̀ni. Ẹ mò ń gbọ́ tàǹtí Yẹ́misí sọ pé gbogbo nǹkan tá a sè tí ilé fi jóná, gbogbo ayé ló máa gbọ́.
Nǹkan tó ṣètì lè fi jóná?
Bẹ́ẹ̀ni.
Níbo náà wà?
Wọ́n máa ń sọdá ń bẹ̀.
Nìṣó bẹ́ẹ̀, nìṣó bẹ́ẹ̀, ó yá yá, ó yá, ó yá, ó yá.
Ibi gẹ́rẹ́gẹ́ là ń bá gbà. Àgbà tó bá ṣeré bẹ́kúnbẹ́kún, ó di dandan kó tún ní fún.
Ẹ̀yin ní burúkú yìí. Ṣé èmi lẹ́ sọ bẹ́ẹ̀ sí? Ẹ rí.
Ó di dandan kó dá láwàdà adìyẹ. Àgbà tí ó fi ra rẹ̀ Kọ́mọdé ó rí fín.
Ọ̀nà jíjìn báyìí ló mú yín wá ni. Yẹ́misí, kí ló dé?
Gẹ́rẹ́gẹ́ là ń bá gbà.
Ẹ ń bí mi, ẹ má bí wọn.
Àgbà tó bá ṣeré bẹ́kúnbẹ́kún, ó di dandan kó tún ní fún.
Irú ọ̀rọ̀ àrífín wo nìyẹn?
Àgbà tó bá sọyàn ó di dandan kó dá láwàdà adìyẹ.
Kẹ́mi máa bí wọn. Níbo?
Àgbà tí ó fi ra rẹ̀
Ẹ ṣẹ́tù mi níbí lẹ́nìí kẹ́ tó lọ. Ẹ tí mọ̀ kankan.
Ibi gẹ́rẹ́gẹ́ Àgbà tó bá ṣeré bẹ́kúnbẹ́kún, ó di dandan kó tún ní fún.
Kí lẹ́jọ́ papọ̀ tó ń ṣẹ́tù ẹ? Ẹ̀yin máa bí wọn. Ó máa gọ́. Yẹ́misí, èmi ló ń bá wí.
Ẹ̀yin náà ó di dandan kó dá láwàdà adìyẹ. Àgbà tí ó fi ra rẹ̀ sípò, ó di dandan kọ́mọdé ó rí fín. Ibi gẹ́rẹ́gẹ́ là ń bá gbà. Àgbà tó bá ṣeré bẹ́kúnbẹ́kún, ó di dandan kó tún ní fún.
Sista onírìnkùnrin yẹn wà níbí òun, ẹ má báyé jẹ́. Àǹtí oníwọ̀kuwọ̀ ẹ wà níbí òun, ẹ má báyé jẹ́. Múndíá oníwọ̀kuwọ̀ tí ń polówó, ẹ jọ̀wọ́ ẹ má báyé jẹ́. Ọjọ́ ọ̀la yín ní kẹrò ẹ fi èdènú o, ẹ má báyé jẹ́. Obìnrin ò, ẹ má báyé.
Ọkọ aṣẹ́wó tó bá wà ní kó máa gbọ́ ọ. Ìyàwó ẹ̀ ó ti tọ́ka nírù mọ́lẹ̀. Ó dẹ̀ di dandan kó rí ìjà ọ̀ka. Ṣé bí ìyàwó ẹ̀ ń pè mí láṣẹ́wó? Ṣùgbọ́n ẹni gangan ló máa mọ̀ wípé ìyàwó ẹ̀ olórí àwọn ọ̀nà bí ni.
Bẹ́ẹ̀ni, ó yẹ mi sí tí ẹ fílẹ̀ Kúnlé, èyí ló máa jẹ́ kó yẹ pé ìyàwó àtàwọn ọ̀rẹ́ ẹ̀ bọ́n ṣe ń fọkọlọ́kọ nígboro á jẹ́ ọmọ lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Wo Yẹ́misí, fi sílẹ̀, kò mọ̀ pádùn ní Àdùnní lè lẹ́nu láti máa pèèyàn kan láṣẹ́wó. Àdùnní tó jẹ́ pé ìyàwó lé lòun gan tó ń yà lé ń ta.
Hello, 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 máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Hello, ẹ máa bọ̀ nísìn.
Jẹ́ wọ́n sọ fún ẹ.
Má bí mi lè rẹ anything. Máa bọ̀ nísìn. Tó o bá fẹ́ wà lá, máa bọ̀ nísìn o. Tó o bá nílò, máa gbọ́ everything tó ṣẹlẹ̀. Máa bọ̀ nísìn. 5 minutes ní ṣẹlẹ̀.
Títí. Má dìde dànù. Dúró dè mí, ṣó ti gbọ́? Má lọ lé o, dúró dè mí, mò ń bọ̀ sí. Kúnlé ọkọ aṣẹ́wó. Kúnlé ọkọ aṣẹ́wó. Kó tún máa gbọ́ o. Yẹ́misí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wo fi Chief Akínọlá lẹ̀ fún mi o, ṣó ti gbọ́? Kó yá fi ọkọ mi lẹ̀ fún mi ni. Aṣẹ́wó.
Aṣẹ́wó. Ẹ tiẹ̀ dúró náà, ẹ filẹ̀. Ó rò pé òun ti escape ni. Ìpadàbọ̀ Àbíjà máa brutal bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fi padà wá sádùúgbò yìí, àdúgbò yìí á mì tìtì.
Mo ní kí ni ìtumọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Kò yé mi náà, ẹ gbà mí náà, yé mi sí, kò yé mi náà.
Kò yé ẹ, kò yé àbí kí ló ń sọ fún mi? Kí ni òye ń bẹ̀? Ṣé gbogbo ariwo òṣì tọ́mọ yẹn ń pa ní òye ni? Ṣé gbogbo ìwà ìdọ̀tí tó lọ́wọ́ ń sálẹ̀ yẹn ní òye ẹ?
Mo dẹ̀ sọ fún ẹ àbí mi sọ fún ẹ? Ẹ ṣé o fẹ́ sọ fún èmi pé o ò ní nǹkan àṣírí lọ́wọ́ ọmọ yẹn kó tó máa wo gbogbo wa tó ń wù yìí?
Ó tí o, mi ò ní nǹkan àṣírí kankan lọ́wọ́ ẹ o. Mi ò ní nǹkan àṣírí kankan lọ́wọ́ ẹ rárá, mi ò ní.
O ní?
Olóhùn díà, mi ò ní nǹkan àṣírí kankan lọ́wọ́ ẹ.
Adúnní ò ní? Ok, ta ló ń jẹ́ Chief Akínọlá?
Mi mẹ́ tó ń jẹ́ Chief Akínọlá. Ṣé ló ti yẹ mi sí fẹ́ gbà yọ sí mi nìyí? Ó ti fẹ́ lé mi lọ́kọ́ díẹ̀ kò dé máa wo. Ọmọ yìí ó ránṣọ bíi mẹ́ta sí mẹ́rin lọ́wọ́ mi tó tún bẹ̀ mí wá tí ò dé tí sanwó, nǹkan tó fàjà nìyẹn o. Ló bá ní màá rí. Ṣé ló ti yẹ mi sí fẹ́ gbà yọ sí mi nìyí? Ilé ọkọ. Ó fẹ́ lé mi kúrò ní ọkọ ni.
Jọ ajé, jẹ́ ká gbọ́dọ̀ jèrè, jẹ́ ká gbọ́dọ̀ jèrè. O fẹ́ lé ẹ̀kọ́ òun lọ́kọ ni. Ṣé mi sọ fún ẹ ni? Ó kan gímẹ́tì ẹ. Àìmọye ìgbà kan ni mo ti sọ fún ẹ títí wípé ọmọ yìí ń ṣe ọmọ tó yẹ kó máa bá rìn, ọmọ yìí ń ṣe ọmọ tó yẹ kó máa bẹ́ẹ̀ rìn kankan pọ̀. Ò ní gbọ́. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo tábà fọmọ ẹni àgbọ́. Tẹ́mi ò bá lórí pípẹ́ ni tẹ́mi gọ̀ bíi tiẹ̀, o mọ̀ nǹkan tí ò bá ti pẹ́ mi sínsìn. Ẹ́ kí ni nǹkan náà? Wá wá gbọ́ lẹ́nu. Ǹjẹ́ o mọ̀ pé inú ilé tí mo jókòó sí rè tọmọ yẹn wọ aṣọ òṣì kan wá bá mi bí báyìí?
MTVBaseAfrica@mtvme.com or text your video dedications and click on to www.mtvbaseafrica.com for more info.
Tani?
Yo, what up? My name is Cooley Mario. Giving a shout out to everybody I know.
MTV Base Request.
Ta ló wà mẹ́rin? Ah,
Ẹ kúrò lẹ́sàn.
Yẹmisí, báwo ni?
Mo wà.
Ṣé wàá pa o?
Mo wà. Àǹtí Dùnní ni mo bẹ̀rẹ̀.
Ṣé o ti lọ wo ibi iṣẹ́?
Ah, actually mi ti lọ wọ́n iṣẹ́ o.
Ibi iṣẹ́ ló wà, lọ check ẹ̀ bẹ́ẹ̀.
Ah. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé
Kí ló ṣẹlẹ̀?
ẹ̀yin gan ni mo wá rí.
Èmi? Ṣé kò sí nǹkan kan ṣá?
Àbà. Ẹ̀rẹ̀ wá ń ṣe bí òtẹ̀. Ẹ gbọ́ náà. Ṣé mi ò mọ Chinese food jẹ ni? Gbogbo èèyàn ló mọ̀ pátá wípé Chinese food ó dùn ju ẹ̀bà àti àmàlà lọ. Ṣé dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí? Èmi gangan ni Chinese food. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ jẹ mí tí mi ò lọ.
All right, Yẹmisí. Mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀, ó dẹ̀ ti yé. Ṣé ẹ tí mo bá ní kò yé mi rọ́ mò ń pa everything ló yé mi. Ẹ ṣùgbọ́n ṣé o mọ̀ pé ilé mi lélẹ̀? Irú nǹkan bẹ́ẹ̀ dẹ̀ máa ń léwu gan. Ó ṣe jẹ́ ká fi gbogbo ẹ̀ sí ọjọ́ mi. Màmá rẹ̀ later.
Ẹ ṣọ́,
Ah, why not?
abẹ́kọ̀ ń gà mí.
Ó dá mi lójú.
Okay.
Kó tọ́jú ara ẹ̀.
Bàbá mi kíyàwó.
Ẹ gbà mí ni, èmi, Yẹ́misí.
Bó pẹ́ títí epo àtán lẹ́bù, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtán lẹ́bù, bó pẹ́ títí ohun tó ń ta á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ìwọ lànà, ìwọ lónìí,
Lọ́tún ìwọ lòsì, alára ń fara ẹ̀ dára, ó gbàgbé para ń bí ni. Àǹtí aládùn lábẹ́ ìtàn, gbogbo akọ ló fara dá lọ́la. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtúnlẹ̀bù, bó pẹ́ títí ohun tó ń ta tán.
Jẹ́ ká
Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
I'm not sorry. Ìgbàgbọ́ tó wà nínú mi understand.
Bó pẹ́ títí epo àtúnlẹ̀bù, bó pẹ́ títí ohun tó ń ta tán.
Now, gbọ́ dáadáa. Owó mi ò ṣerú ọkọ rárá rárá àti rárá.
Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
Ṣebí tú ìyàwó mi mo ṣe
Lọ́la àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
ṣe bó ṣe yẹn ó dẹ̀ wá síta, bọ́ sí òkè ìta kó àwọn tó lè máa ṣerú ẹ̀.
Bó pẹ́ títí epo àtúnlẹ̀bù, bó pẹ́ títí ohun tó ń ta tán.
Má fi irú ẹ̀ lọ mí mọ́. Èmi ò ṣerú ẹ̀ rárá àti rárá. O gbọ́ nǹkan mo sọ fún ẹ. And gbọ́ gbọ́ dáadáa, gbọ́ gbọ́ dáadáa.
Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán.
Gbọ́ tó bá tún wá sí sàkání mi láti ṣerú ẹ̀.
Bó pẹ́ títí epo àtúnlẹ̀bù, bó pẹ́ títí ohun tó ń ta tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Lọ́la àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Bó pẹ́ títí epo àtúnlẹ̀bù, bó pẹ́ títí ohun tó ń ta tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀.
Tí Yẹmi ti ṣe lè fún mi tán. Tí Yẹmi ti fẹ́ lé mi kúrò ní ọkọ ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó, torí ìwọ ló bẹ̀rẹ̀. Ọmọ ọ̀dẹ̀ ń dáràn kó má lè ka bá a ṣe wá fẹ́ ká ilé ní òye mi sìn. Ẹ́ Àdùnní tó dẹ̀ mọ̀ yí pé àwa nìkan kọ́ là ń gbé àdúgbò, gbogbo ará àdúgbò ló ti ń fi etí kọ́ gbogbo nǹkan tó ń sọ ń sìn. Irú ojú ò ló fẹ́ kán fi máa wò wá? Ó dẹ̀ pé jẹ́jẹ́ mi ni máa ń lọ, jẹ́jẹ́ mi ni máa ń lọ o. Èmi ò ń tọ́yàn o, èmi ò ń tọ́yàn mi, wọ́n ń tọ́ mi o. Ṣé orí nǹkan tó kó mi sí o? Ṣé orí nǹkan tó kó mi sí o? Bọ̀ mo fẹ́ kó mọ̀ pé eléyìí tó pọ̀ jù nínú ìdọ̀tí yẹn, orí ẹ̀ ló ń bọ̀. Àwọn bára ẹ̀ mẹ́, wàá bára ẹ̀ mẹ́, torí ìwọ ló ní dọ̀tí, ìwọ lẹ́lẹ́gbin, ìwọ ìyàwó tó tolé ẹ̀ tì. Wàá bára ẹ̀.
Àdùnní aṣẹ́wó, àtúntì dé o. Tó bá wà nílé kó bọ́ta ká wá fi àgbà hanra wa.
Àdùnní aṣẹ́wó, onírìnkùnrin, abirin òṣìlẹ̀sẹ̀ kárí ilé, àtúntì dé o.
Àdùnní o, aproko mistress, tí wọ́n bá bí ẹ dáadáa, tọ́dẹ̀ bí ẹ rè kó bọ́ síta, ọjọ́ 7 tó dára má fi pariwo ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ẹ pé.
Àdùnní aṣẹ́wó.
Ìwẹ̀ sílẹ̀. Àdùnní o, aṣẹ́wó, oníjìbìtì, ó ti tẹ́, ó ti fàtẹ́tẹ́ jì, wàá rìtì ládùúgbò, aṣẹ́wó, wàá rìtì ládùúgbò yìí. Àdùnní aṣẹ́wó.
Aṣẹ́wó. Wo tó bá dàárọ̀ la tún padà bọ̀ ń bí. Gbogbo ará ilé, gbogbo ará àdúgbò ló máa ràn kọ́tà ṣètì lè fi jóná. Bẹ́ẹ̀ni.
Má sun ẹkún kankan, ó ti tó o. Jẹ́ kán máa dá wèrè tí wọ́n ṣe ń bẹ̀ yẹn. Ìgbà tó bá ṣe títí tí ará àdúgbò ọkùnrin ò bá dá wọn lóhùn, wọ́n á kó sí wọn lọ. Ó gbọ́. Nítorí wọ́n dẹ̀ fẹ́ ni pé ká dá wọn lóhùn kéṣù yẹn kó lè ráyè fẹ́ ojú sí i. Ó ti gbọ́. Ó gbọ́rọ̀ ni. Àní èṣù làwọn ọmọ yìí fi wọ́n sílẹ̀. Àbí kí wàá lẹkún tó ń sún sìn? Ṣé mi ìkìlọ̀ fún ẹni? Eléyà jẹ́kùn ńlá fún wọn náà. Wàá mọ̀ pé tó máa ń bá yẹn sọ̀rọ̀ yẹn máa ń gbọ́ ni. Àdẹ̀fi bẹ́ẹ̀ ni pé ń ṣe lọ́lọ́run gba ẹnu mi sọ̀rọ̀ ńgbà yẹn. Sórí wà báyìí.
Kúnlé.
Sir.
Fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀.
Alàgbà, inú ti mọ̀ mi tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ara mi ò ń kọ òdodo. Mo ṣetán láti gbọ́ sà.
Èṣù rèé o. Kí ni mo wí? Èṣù fẹ́ gbógun yìí. Ṣé ẹ rí i? Tí èṣù wa máa ṣiṣẹ́ ẹ̀, èèyàn náà ló máa lo.
Ẹ ṣé, alàgbà. Ṣe rí gẹ́lẹ́ bí mo ṣe rí ọmọbìnrin yẹn àti iṣẹ́ ọwọ́ ẹ̀ ni mo ti mọ̀ pé èṣù. Àbí mi sọ fún ẹ?
Ó sọ bẹ́ẹ̀ díà, ó sọ bẹ́ẹ̀. Olórí burúkú ètò ló máa báyọ̀ mi jẹ́, olóò máa báyọ̀ ẹ jẹ́ ni, olóò máa báyọ̀ ẹ jẹ́.
Wo tó tó, má ṣe pé ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ah, ẹ ní kinní kan, ìgbàgbọ́ ni ìpè Olúwa jùlọ.
Oh yes.
Ẹ wo, mo fẹ́ kẹ́ ṣera ẹ ní ọ̀kan, kẹ́ jẹ́ kí ìfẹ́ tó wà láàárín yín kó jẹ́ ìfẹ́ tó yè koro. Tí ẹ bá ti ṣe léyìí, ojú àti èṣù. And again, Kúnlé, ó láti tẹra mọ́ àdúrà gidigidi. Àdúrà nígbàgbára kì í gbà.
Bẹ́ẹ̀ni.
Àdùnní, ìwọ náà má jìnnà sílé Ọlọ́run.
Sá.
Ogun ayé ò ní gbé wa lọ.
Àmín Jésù.
Ẹ kúnlẹ̀ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Mímọ́.
Àmín.
Ogun ayé kó má ṣe gbé yín lọ.
Àmín Jésù.
Ogun èṣù kó má ṣe borí yín.
Àmín.
Ogun èṣù kó di tẹ̀wọ́lẹ̀.
Àmín Kristi.
Kó má gbèrí mọ́. Kẹlẹ́ máa yàn bá lógo. Jésù Kristi Olúwa wa.
Lójú ẹ̀rẹ́ tí wàá jà báyìí.
Èmi rò pé ọmọ gidi ni mo ṣe ní kí n fà á mọ́ra.
Ṣùgbọ́n mo sọ fún ẹ ńgbà yẹn, ò gbọ́ sí mi lẹ́nu ni. Ṣé ló sọ fún mi pẹ́nu mi ń rùn? Wo, kò sí ẹ̀dá àlàyé kan tó máa rí wàtọ̀mọ yẹn ń wù tó máa yẹ kó súnmọ́ òun. Ó wá délẹ̀ tán báyìí o. Ilé ẹ̀ ti wá ń dàrú, ó wá ń sá kiri títì, òun wá nǹkan tí ò sọnù kiri. Èmi ò mọ nǹkan tá a lè ṣe sí o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́.
Tàárọ̀ yẹn tiẹ̀ tún wá kéré, tálẹ́ yẹn ló wá le jù. Nǹkan tí wọ́n fi pariwo níwájú ilé wa, ó lé ní wákàtí 2. Kí ló rò pé àwọn aládùúgbò máa sọ báyìí?
Ń tó jẹ́ lóyún ẹ̀. Ṣé bí ìwọ ló ń wá àbúrò? Ìyá ẹ̀ ò bímọ lé àbí? Ó dẹ̀ ti wá rábúrò ọ̀ràn báyìí o. Àbó tí ì rí. Ṣùgbọ́n ṣáàdùn ni. Kíní kan lèmi mọ̀ tó dá mi lójú. Mo mọ̀ pé o ṣe nǹkan àṣírí kan pamọ́ sí lọ́wọ́ ni. Torí pé tó o bá ṣe nǹkan àṣírí pamọ́ sí lọ́wọ́, kò ní máa hùwà òṣì wà rádaràda tó ń bẹ̀ wù sí ẹ̀.
Èmi? Nǹkan àṣírí? Mi ì ṣe nǹkan àṣírí kankan pamọ́ sí lọ́wọ́ ju ọ̀rọ̀ Chief Akínọ́lá yìí náà lọ.
Nǹkan àṣírí nìyẹn náà tó bá mọ̀. Nǹkan àṣírí ńlá gbáà ni. Ẹ ṣó dá kí ìwọ gan máa yan àlè kó máa yẹ kí irú ọmọ òṣì yẹn mọ̀ sí. Àti pé Àdùnní o, jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Sórí ìyàwó ilé ni ẹ́, ilé ọkọ ló wà, ọkọ ẹ̀ dẹ̀ ń tọ́jú ẹ lójú méjèèjì. Kí ni ìwọ gan wá kiri títì? Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Ọ̀rẹ́ mi, ó dààmú tí kò. Kí ló rò pa máa ṣe sí báyìí?
Èmi ò mọ nǹkan tá a lè ṣe sí o.
Mo gbé tèmi bá mi, tó bá tún wá lọ padà wá kọ́.
Wàá dẹ̀ gbomi gbóná lé ná, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa dàlúra yín lórí.
Mo ṣorí burúkú o.
Ish, kí ló máa jẹ́ kí n ṣe fún ẹ?
Ọ̀rọ̀ jẹ́ kọ́ ló bá mi báyìí.
Mi mọ̀ pé wọn náà rí bẹ́ẹ̀, wọ́n ròyìn wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn. Èmi ò gbà ní èèyàn gidi ni mo pè é. Màá jẹ́wọ́ ara mi fún, màá fi yé pé mi ìgbádùn. Kò mọ̀ pé mi ìgbádùn rárá. Wo, màá pè é padà in the next 30 minutes, ó ti gbọ́. Ah, aago 12:30. Àǹtí ò mà tí ì dé. Àbí wọn tún ní wá lónìí ni?
Ṣé o mọ̀ pé ìyá òròjú tu ara ẹ̀ mọ́ báyìí? O ò tí ì mọ̀. Iná ti ń jó lọ fún amùkòkò.
Bó dẹ̀ ṣe yẹ kó rí fún obìnrin tí ò bá nítẹ́ lọ́rùn nìyẹn.
Ṣé o tiẹ̀ rí? Mo tiẹ̀ wá gbọ́ kinní kan. Wọ́n ní pọ́kọ àǹtí gan sọ pé kó kẹ́rù ẹ̀ kó padà sílé àwọn òbí ẹ̀.
Ẹ́, ọ̀rọ̀ yẹn ti tó bẹ́ẹ̀.
Ẹ ò má parẹ́ ẹ̀, kó má parẹ́ ẹ̀, wàláhì tàláhì ó ti jù bẹ́ẹ̀ lọ. Kí ló fi ń ṣeré bí orí ejò yìí? Ìyá gan òrò jútu ara ẹ̀ mọ́ lọ́wọ́ tó wà ẹ̀. Tó yẹ kó wá sí ṣọ́ọ̀bù Kó tún ṣaṣọ aláṣọ gé, kó tún wọ gbèsè, eruku gbèsè yóò bó ní síkan kẹ̀kẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo bá chief office?
Ọlọ́run tiẹ̀ bá yín ṣe àjọ ń jáde ń sìn ni, ẹ tètè ka ọmọ ọ́fíìsì kan tó jáde.
Ẹ ṣé. Chief, ẹ káàsán.
Pẹ̀lẹ́ Yẹ́misí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ṣé kò sí?
Rárá o, mo kàn fẹ́ rí yín fọ̀rọ̀ kékeré kan náà.
Mo sọ̀rọ̀ gan mi ní time láti rí ẹ.
Kí ló dé?
Ìyẹn nìkan kọ́ o, wọ́n ọ́fíìsì dáadáa, má jẹ́ kí n rí ẹsẹ̀ ń débi. Ìjọ tó bá dẹ̀ wá tójú ẹ bá rí, kò fara mọ́.
Chief. Ìdí táwọn pípọ̀ fẹ́ gbàyàn fún mi lọ́wọ́. Ó dẹ̀ dá mi lójú o pé ẹnìkan á jẹ́ pàdé wá ṣá. Arábìnrin kan ló fẹ́ gba láàánú mi lọ́wọ́ mi. Ọlọ́run ní gba láàánú yín lọ́wọ́ yín o. Ẹ wo, látìgbà tí mo ti délé ayé, èmi ò rí irú obìnrin báyìí rí. Ó wá bá mi nì, ó ní ràn òun lọ́wọ́. Mo dẹ̀ wá mú lọ sọ́dọ̀ ọkùnrin tá à ń sọ yìí. Kí n tó mọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn. Àwọn èèyàn sọ fún mi, mi ò dẹ̀ gbọ́ ni o. Àfi ìgbà tèmi gan fojú ara mi rí báyìí. Ní báyìí o, ọkùnrin yìí tí lóun ò fẹ́ mi mọ́ o, obìnrin yìí dẹ̀ ló ń tẹ̀lé ń sìn. Ẹ dẹ̀ máa wò ó, obìnrin ó ní ọkọ tiẹ̀ ń lé o, tó tún wá fẹ́ gbọ́kọ ti tèmi o. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ọlọ́kọ̀ lé ìwà tún yan tiẹ̀ lálẹ́, ọ̀rọ̀ ẹ̀yin obìnrin tó mọ̀ ní o. Kí ló wáá fẹ́ á ṣe fún gan?
Bàbá, ẹ̀yin lẹ mọ irú ìṣẹ̀rí àtúntọ́ sí.
Ọ̀dà ọ̀dà. Ṣé ká bọ́ ọ ṣe ní bẹ́ẹ̀dì ẹ bá dà mí lóògùn nù, màá fọ́ lẹ́yìn.
Ah, bàbá, irú adìyẹ bẹ́ẹ̀ yẹn, ó sì lè lọ yé ẹyin mi. Èmi ò tiẹ̀ fẹ́ kó yé ẹyin rárá ni.
Ẹ ọ̀fẹ́ káàdì ẹ wà nù.
Rárá bàbá.
Ọ̀dà, kí ló kọ rẹ̀?
Àdùnní lórúkọ rẹ̀.
Àdùnní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó kọ ìyá rẹ̀ ńkọ́?
Èmi ò mọ orúkọ ìyá rẹ̀.
À, ibi iṣẹ́ kù sínú wọn. Bọ́ọ̀ bá ti mú kọ ìyá rẹ̀, iṣẹ́ ò lè ṣeéṣe o.
Ah! Iṣẹ́ ò lè ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa bàbá, gbogbo ọ̀nà tí bá mọ̀ ni màá fi wá orúkọ ìyá rẹ̀, màá dẹ̀ mú wá fún yín. Ṣé ti gbọ́?
Ẹ̀hìn, ọ̀dà bẹ́ẹ̀. Bọ́sọ̀lá lọ bá rókọ̀ ìyá rẹ̀, ìwọ máa bọ̀. Bọ́ọ̀ bá dé ọkùnrin lọ bá. Títí láyọ̀ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣé ò sí?
Kò sí nǹkan kan, mo kàn ní wá wo àlàáfíà yín wò náà ni.
Ẹ̀hìn, ọ̀dà bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà.
Ṣọ́ ń gbúrò ọkọ rẹ̀?
Ẹ mo ń gbúròó.
Ìgbà tí mo fẹ́ wọnú ilé ńsìn, mo pàdé ọmọbìnrin kan lọ́nà. Ó pupa báyìí, ó rí lẹ́gẹ́lẹ́gẹ́. Ṣọ́dọ̀ yín ló ti kúrò ní?
Kò lómi láà báyìí.
Ẹ o.
Ọ̀dọ̀ mi ní sí òsì.
Kí ló wá ṣe lọ́dọ̀ yín náà?
Ọmọ póríṣiríṣi lèmi máa ń gbọ́. Etí oníṣègùn kò sọ̀rọ̀ tí ì gbọ́. Ó lẹ́nìkan fẹ́ gba láàánú òun. Ọ̀rọ̀ ọkùnrin sá, wọ́n gbọ́ ọkọ láọwọ́ ara wọn. Ó wá ní bá òun dá sẹ̀ríà fóńtọ̀hún.
Èèyàn tó ní kẹ́ dá sẹ̀ríyà fún yẹn, kí ló porúkọ ẹ̀ fún yín?
Àdùkẹ́, Àdùnní.
Àdùnní, mo gbé. Ṣé ẹ ti ṣe nǹkan fún?
Kí n tiẹ̀.
Yéé, olórí burúkú. Ṣé Rádùnní tó ń sọ fún yín yẹn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ìyẹn ò gbọ́kọ, ẹ̀rọ ló ń pa.
Ọmọ
Wèrè tó kúrò lọ́dọ̀ yín sìn pẹ̀lú Àdùnní yẹn, àwọn méjì mo mọ̀ dáadáa.
Ẹ̀yin ọ̀dà, n ò ṣe nǹkan kan. Mo ní kó rè mú ọkọ̀ ìyá rẹ̀ wá. Ó sì lóhùn ó mú wá títí ọ̀la sọ́túnla. Ṣé kò jù bá ń lọ.
Irọ́, kò jù bẹ́ẹ̀ lọ bá mi.
Ọba dé àmọ̀ tún gbogbo rẹ̀ sọ. Ìyá wọlé.
Nurse Bisi sọ fún mi pé pregnancy test tí mo ṣe pé positive ni.
Òótọ́ ni, positive ni, ẹ ti lóyún oṣù 2.
Èló ní kí wàá mú wá báyìí?
Fún kí nìyẹn?
Kí bá mi ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà ni.
Hey, mo sọ́ọ̀rì gan-an, tó bá jẹ́ pé ti abortion wọ́n ti lè bá ṣe. Ṣe oyún ẹ lè má tún gbúrò ẹ̀ mọ́ láyé.
Nǹkan tẹ́ ń sọ fún mi sì ni pé ẹ lè bá mi ṣẹ́ oyún yìí.
Mi ò lè ṣe kọ́, ẹ má jẹ́ ká ṣe rárá.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Kí ni mo fẹ́ ṣe sóyún yìí báyìí?
Ṣe sí kí ni? Kí ló tẹ̀yìn èèyàn yìí tẹ́ kì í lọ́hùn báyìí? Ohun tí olówó ń wá, tí ẹlòmíì ti fi àìmọye ọdún wá, tó sì ń wá lọ́wọ́ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun lọ́lọ́run ṣe fẹ́yìn tẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe máa gbégbá yìí. Ẹ fi sílẹ̀, Ọlọ́run á tọ́jú ẹ̀.
Bàbá, níbi tọ́rọ̀ gbédé dúró, òkú ò gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ o. Lóòótọ́, àlè mi lárákùnrin yìí, mo dẹ̀ máa rán Yẹmisí lọ sọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, mo rí i pé wọ́n jọ ń láṣepọ̀. Mo bá lọ bá arákùnrin ti bíjà. Mo rò pé yẹn lọ bá fa wàhálà. Ó tó o. Bó ṣe bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ látijọ́ yẹn nìyẹn. Kó tó di pé ó fi wá sọ́dọ̀ yín. Ẹ gbà mí, ó ti sú mi o.
Ń gbọ́ bọ́rọ̀ ṣe rí nù.
Bá mi, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe ṣàlàyé fún yín yẹn. Èmi náà ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀. Ṣé wá rí tí ẹ ló dùn mí jù. Torí pé mo sọ fún gbà yẹn, mo ní Yẹ́misí tó ń bá rìn kò ń ṣe ọmọ gidi, ó ti bẹ jù, ṣùgbọ́n kò gbọ́ sí mi lẹ́nu. Òun ló wá délẹ̀ yìí o. Àti pé mi tiẹ̀ tí wàá mọ̀ pé ọ̀rọ̀ àyàn àlè àyàn àlè ó tún wà láàárín wọn. Kí ni ká ti gbọ́ pé rú wọ odindi àgbàlagbà oyún àlè ó tún fi tọmọ kékeré yẹn létí. Ẹ rí pé ó burú jáì.
Bàbá mi káre lọ́hùn. Ọ̀dà àárọ̀ gbọ́n dá sí yùn. Ṣùgbọ́n mo fẹ́ bá ọmọ yìí ní gbólóhùn. Wò mí, èrè àgbèrè ni wọ́n náà jẹun. Kọ́ wa dúpẹ́ fún ẹlẹ́dàá rẹ̀ tó jẹ́ ọmọ báwọn. Nítorí àwọn bàbá mi mọ́nímọ́ní, wọ́n á máa pòwe kan. Wọ́n lóbìnrin tó bá ń bẹ nílé ọkọ tó tún yàlè, bí ó bá para rẹ̀ yọ pọkọ dànù. Kò sínú ilé tóbìnrin ti ń ṣàgbèrè tálàáfíà yọrí síbẹ̀. Ìwọ náà ti wá jèrè rẹ̀ náà nù. Mo rí i pé ọ kẹ́kọ̀ọ́ wáyìí.
Bàbá, kéde máa wò ó. Àfarawé ni mo ṣe. Ọkọ mi ò fi kankan jẹ mí yà rárá. Ó tọ́jú mi. Ojú kòkòrò ló bá mi débẹ̀. Ojú kòkòrò ni.
Ó ní ojú kòkòrò ni. Ká dúpẹ́ tí ọ̀pá ọ́ dànù.
Ọ̀dà àti rọgbọ́n dá sí yìí. Ẹ̀yìn tó kù tẹ́ ẹ̀ sì rèé o. Yóò mọ tiẹ̀ dá fọmọ náà. Sátidé ẹ padà wá ní Sátidé lọ́sàn-án, torí ńgbà tí ó mórúkọ ìyá rẹ̀ wá fún mi.
Ó ti mórúkọ màmí wá.
Ṣé tán? Yóò sọ.
Ibi tó gbé jókòó sínú. Bí ọba ṣe ọ̀dọ̀ mi tó mú wá, nǹkan ó ti ré kọjá lọ́dọ̀ rẹ̀. Gbogbo yìí nǹkan mo fẹ́ sọ o. Mo sì ní kí òun náà mú ìyá rẹ̀ lọ́wọ́ níjọ́ Sátidé. Èmi fẹ́ fi ojú ajé kò ní sọ̀ ni o. Mo fẹ́ kí ṣóńṣó méjì ò ríra wọn báyìí. Mo sì yanjú gbogbo ẹ̀. Òjò bá ń lọ. Ẹ̀ẹ́dó ẹ̀dó, bó ní ìrìn àjò tiyín?
Bàbá mi, owó tèmi rè funfun nẹ́nẹ́ o. Ọmọ mo fẹ́ fi gbẹ́jọ́ o.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀. N ó fi pankẹ́rẹ́ náà di àṣùbà ni.
Táwọn tí ẹ fẹ́ fi jọ. Ẹ ṣé bá mi, ẹ ṣé a máa yọjú sí yín.
Ẹ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ èèyàn. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Kí ni àmọ̀ràn tẹ́ ẹ lè gbà wá lérí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀?
Ẹ ṣeun bàbá, mo dúpẹ́. Ẹ pẹ́ fún wa. Àgbà yín á kalẹ̀. Ọgbọ́n tẹ fi pé ìjókòó yìí, ọgbọ́n náà ò ní tán bẹ̀. A máa rí yín bá o. Ẹ ṣe rí, inú mi dùn nítorí pé òótọ́ ìdí ọ̀rọ̀ yìí gbogbo wa la ti rí. Àmọ́ èyí tó wá kù ń bẹ̀, ó wà láàárín èmi àti ọmọ tèmi. Ẹ ṣé gan-an. Kíní kan ni mo wá fẹ́ bẹ̀ yín bàbá. Ẹ bá mi rí i pé ẹ yanjú ọ̀rọ̀ yìí fún wọn kíjà náà kó tán kó parí.
Abiyamọ tòótọ́, ẹ káre. Ẹ̀yin bábíamọ gidi ṣe ń sọ náà lẹ sọ. Àwọn onílẹ̀ ọba yanjú ẹ̀. Àdùnní.
Sá.
Ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀, mo sì fẹ́ kọ́rọ̀ mi ó wọ̀ ẹ́ létí. Sọ rí pé ọjọ́ orí rẹ ju ti ọmọdé yìí lọ. Ọmọ náà sì ti gbà pé òun kọsẹ̀, ó gbà pé òun ṣàṣìṣe. Bí ẹlẹ́jọ́ bá ti wá mẹjọ́ rẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ńgbà tó ti gbà pé òun jẹ̀bi, mo fẹ́ kó ṣàforíjì fọmọ náà kí gbogbo ọ̀rọ̀ mú ó tán níkùn rẹ̀. Àkúkú máa ṣe bí elédùà bí ò bá sí tọmọ tèmi tó jọ̀rẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ mi bá ti ṣe sí ọ̀hún kọ́, tàbí tó bá rè ṣe ń bò mí, ẹ jẹ́ ká gbà wípé bélédùà ṣe kọ́nù. Mo fẹ́ kọ́ bínú, mo fẹ́ kọ́ ǹdẹ báyìí, kọ́ fọmọ náà mọ́ra.
Ọ̀rọ̀ òdìdí kò fàmọ́ra wọn ti sẹ́tù rẹ̀ náà ni.
Ẹ ṣeun o.
Ọ̀tá kò sí wàhálà mọ́, kò sábúrú.
Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòdodo á bá. Ìwọ wá ń purọ́ fẹ́mi pé pẹ́pẹ́ sí pé chief pé ọkọ ẹ̀ ni. Àṣẹ ẹgbẹ́ gbọkọgbọkọ ló ń ṣe. Gbogbo ìwà pálapàla, ìwà ìdọ̀tí tó ti ń wù látìgbà tó ti di sisi. O ò fẹ́ jáwọ́ nú ẹ̀. O kàn fẹ́ máa fẹ̀mí ara ẹ̀ wéwu. O fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ náà wà ń tà tán wẹ́ni tó máa bá wọn sọ gbogbo èyí tí mò ń bẹ́ẹ̀ sọ èyí tí wọ́n rí. Àmọ́ ìwọ tí tó rẹ́ni tó ń bẹ́ẹ̀ sọ aṣọ títí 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 olóògbà. Wo a máa wò gbẹ̀yìn ẹ̀.
Mọ́mì, ṣé wàá fẹ́ máa ṣépè fún mi sìn ni?
Ṣé mi ti ṣépè? Ọ̀wọ́ ẹ̀ gbé ìpè gidi gan. Tí n bá ń ṣe pé mi ni mo bí ẹ, ó yẹ kí n máa jí láàárọ̀ kí n máa fi èpè fi wẹ̀ ní gbogbo ìgbà. Ìwọ lójú wòǹkò wòǹkòkò yìí. Onírọ́, olè, oníjìbìtì, ọ̀dọ́kọ, gbọkọgbọkọ, gbogbo ìwà burúkú ló pẹ́ sí ẹ lọ́wọ́. Olè, olójú kòkòrò, olè, olè, ò ní pa mí, ò ní pa mí, ò ní pa mí. Wọ́n bá máa gbọ́ tó bá kú màá jí ẹ, máa dá mi lóhùn.
Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun.
Ọ̀gá yòókù lóko. Orí àgádá fọwọ́ pọ́n ìṣòro nìní. Ó ní múrelé o, odò lọ́ọ́ máa mú lọ tààràtà. Ńgbà tó bá dòdò ó jù sódò ju à ọmọ wa bu àlè bọ́ bá ti jù sódò tán má wẹ̀yìn o. Kí ni mo pè é?
Mo ti gbọ́, bàbá.
Sọrí léyìí, olúgbòhùn àfọ̀gbòhùn ni. Kí ni mo pè é?
Olúgbòhùn àfọ̀gbòhùn.
Ẹ̀hẹ́n. Bó ti wà yìí, téèyàn bá ti banu nǹkan téèyàn bá ti sọ fún yàn náà ni ó máa ṣe lọ. Ọ wàá mú un lọlé, tó bá ti di aago 3 àǹdájí, ó mú ìbánu. Ọ wàá máa sọ̀rọ̀ sí pé ìwọ lágbájá, ọmọ lágbájá, èmi lágbájá ni ń bọ̀ sọ̀rọ̀. Bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ò ní jára ayé, ò ní jérò ọ̀ràn. Bẹ́ẹ̀ ni ọ wàá máa pe òun sí i, ọ máa pé gbogbo ọ̀rọ̀ tí òkété ti bálẹ̀ sọ báyìí nílẹ̀ máa gbọ́. Abẹ́rẹ́ ìkọ̀hún aṣọ, bẹ́ẹ̀ ni kọ̀ǹkọ̀ ìkọ̀hún odò. Bí ọba ti bá sọ̀rọ̀ yìí, ó bó ti ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni kọjá wẹ́ẹ̀rẹ̀wẹ̀n. Kí mo pè ó, kọjá wẹ́ẹ̀rẹ̀wẹ̀n kọ́ máa lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Àmọ́ o, ọba ti lò ó tán, ó dá padà fún mi o.
Tí bá ti lò tán bàbá, màá dá padà fún yín.
Kò jẹ́ bó ti jẹ́, káàbọ̀ o.
Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle onígbọ́ kò ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle onígbọ́.
Bọ́dà Emmanuel.
Ìjókòó. Ẹ̀lẹ́, ẹ kú àìsàn náà. Àdúrà wa gbà ọ́. Mo ní kémi náà tó lọ sùn kí wọ́n bá yín fi àdúrà jagun díẹ̀ ni. Ká gbàdúrà. Olúwa Ọlọ́run lágbára o. Gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Àmín.
Ogun ayé kó má ṣe gbé yín lọ.
Àmín.
Ìmọ̀ta kó má ṣe ṣẹ.
Àmín.
Ìmọ̀tún ìmọ̀jọ́ ìmọ̀ ẹni kì í dalẹ̀. Ìmọ̀ tẹ́kùrọ̀ bá gbìn ọlọ́ta ní túká. Gbogbo ìmọ̀ta lórí yín ní orúkọ Jésù Kristi kó dasọ́.
Àmín.
Kó dòfo.
Àmín.
Kẹrí iṣẹ́ ṣe.
Àmín.
Gbogbo àwọn tó ń rí wáṣẹ́ kò ríṣẹ́.
Àmín.
Iṣẹ́ tí ó tọ́ ìṣẹ́ yín kọ́lọ̀ kó pèsè fún yín.
Àmín.
Àwọn tó ti ríṣẹ́ kẹ́sẹ̀ kó má ṣe bọ́.
Àmín.
Kádà ẹ̀ kó gbà.
Àmín.
Kẹ́ ẹ borí ìṣòro.
Àmín.
Ọlọ́run o, àní ní àsìkò yìí.
Látòní lọ, kò má ìbára ayé, kò má ìbára ọ̀run, nítorí ọ̀rọ̀ tí gbèsè bá balẹ̀ sọ. Abẹ́rẹ́ kan kì í kàn wọ́n aṣọ, kọ̀ọ̀kan kì í kàn wọ́n odò, kò já wọ̀nrọ̀wọ̀nrọ̀ wọjà ni.
Ọba tó ní wákàtí lọ́wọ́, ọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́. Ní òru yìí, tí ọwọ́ ti pa tẹsẹ̀ ti pa, wá rọ lásìkò yìí. Ẹ wá gbàdúrà wa. Ẹ wá gbàdúrà wa. Kẹ́ gba yín rẹ̀. Kẹ́ gbogbo rẹ̀. Bàbá ṣèyanu, ọmọ ṣèyanu, ẹ̀mọ́ ṣèyanu, ẹjọ́ agbára yín, ẹjọ́ agbára yín, ẹjọ́ agbára yín, ẹ ṣèyanu, ẹ ṣèyanu, ẹ ṣèyanu, ẹ dá wa lóhùn. Jésù Olúwa wa. Praise the
Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ fèrè ọdẹ. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ọlọ́kan líle ò ní gbọ́ kó ní gbà fi bó bá parun. Ajá tó bá máa sọnù yẹ òkò ní gbọ́ tán lẹ́bù. Ó pẹ́ títí ohun tó ń tà á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ó pẹ́ títí epo àtán lẹ́bù. Ó pẹ́ títí ohun tó ń tà á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ìwọ lànà ìwọ lónìí, ìwọ lọ́tún ìwọ lósì. Alára ń fara ẹ̀ dára ó gbàgbé para ń bí ni. Àǹtí aládùn lábẹ́ ìtàn, gbogbo akọ ló ń fara dá lọ́la. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ó pẹ́ títí epo àtán lẹ́bù, ó pẹ́ títí ohun tó ń tà á tán. Àǹtí alágbèrè ó jẹ́ ronú rẹ̀ wò kọjọ́ tó dalẹ̀ tán. Ó pẹ́ títí epo àtán lẹ́bù, ó pẹ́ títí ohun tó ń tà á tán. Àǹtí alágbèrè